Is Bobby.
Mọ́sìkì bàbá ọmọ ológo, ọmọ ológo 2020. This year, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàbímọ lè mọ o, àní sunkún ọkọ, àní sunkún aya, àní sunkún ọmọ, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun. Ẹni bá lọ lọ́mọdé, èmi ti lọ mo ti dé ní wọ́n dé mi ládé. Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, káwọn tá mi kó pẹ́ lẹ́sẹ̀. Ee, Rome, wọ́n fẹ́ ṣá mi pọ̀, mo gbọ́ mo jápa. Rome, Rome, gbé bọ́ọ̀dì yẹ, ọmọ àṣẹ, gbé bọ́ọ̀dì yẹ, ọmọ àṣẹ, gbé sóòlì yẹ, ọmọ no dey join yourself, gbé bọ́ọ̀dì yẹ. Ọ̀bọ̀ṣẹ̀ ọ̀bọ̀ṣẹ̀ ọ̀nìyàn alábọ̀lẹ̀ kọ́mjà ọ̀sùn jẹ gbé bọ́ọ̀dì yam. Rome, Rome, gbé bọ́ọ̀dì yẹ, angilẹ̀ kíkọ́ pinyata ju àdàdọ̀ nya igẹlẹ̀ kẹ́kọ̀ọ́ ju àjàpamọ́ òye jà tẹ̀rẹ̀ pé yín kọ́ kà á ayé angilẹ̀ kẹ́ńgùn lànà méjà ọ̀ á. Yé pa táyé wọmẹ àjọkọ́ kà á yàn dúdú ayé ọ̀sùn. Rome, Rome, jápa wèrè. Ee, Gbají wuli fẹ́ǹsì ká darapọ̀ mérò ó ti yẹ this must be bàbá ó ṣe àtìmọ̀. This year, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàbímọ lè mọ o, àní sunkún ọkọ, àní sunkún aya, àní sunkún ọmọ, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun, àìká ń yéwé o, àmàṣe ohun tuntun. Olódo bólódo ṣe, ológo bólógo ṣe, ọmọ ológo ni mí sẹ́, mo fẹ́ máa bólógo ṣe, ọmọ ológo dídán ni o, ọmọ ológo ṣọ̀ṣọ̀rọ̀, mo fẹ́ máa bólógo ṣe, mo fẹ́ máa bólógo ṣe, mo fẹ́ máa bólógo mu, mo fẹ́ máa bólógo mu, mo fẹ́ máa bólógo ṣe, má sì bàbá ọmọ ológo. Ee, sk.com DJ Bobby on the mix o. Ee, ee, Mr. Kesola o, aṣọ ìbora, ìpàjà o, Agége principal o, àyìnyínra mi jùwà o, egele kámpù kàmjà ọ̀sùn mi jùwà èèyàn, òye òrùn pẹ̀lá, Mr. Pẹ́sì ọmọlógo, aṣọ ìbora ìpàjà o, òyàrá lẹ́mẹ̀rẹ̀rà, this is Mosky ọmọlógo, sábọ̀lẹ̀ kàmjà ọ̀sùn yam bọ́kà. Jágbá wèrè, gbọ́nbẹ̀, yóò mọ̀, ee, gbọ́nbẹ̀, ee, gbé bọ́ọ̀dì yẹ, gbé bọ́ọ̀dì yẹ, gbé bọ́ọ̀dì yẹ, gbé bọ́ọ̀dì yẹ.